Aláyídà ló bí ẹni, alápadà ló bí ọ̀gá, òkòdó ló bí òwú.
Tó ṣépè fún yín nìyá yìí. Tó máa mo ṣèṣì ní mi mọ́mọ́. Nígbà tẹ̀ ti fi ọjọ́ àárọ̀ yín báyìí tẹ̀ ti fi ṣòṣì. Ẹ wá ń fi ọjọ́ alẹ́ yín, ẹ wá fi ń fọ abọ́ fún ọmọ yín.
Fúnra Ọlọ́run ló ṣe àwọn yẹn lóníṣẹ́.
Ṣé ẹ̀yin ò ṣoníṣẹ́?
Alẹ́ ni náà tó lè gbiná wojú ẹ láì ṣàwọ̀.
Ìbọn níran mẹ́ta òkè tó ṣì ní àwa ti tòṣì báyìí, ọ̀dọ̀dà táwọn ọmọ wa ò ní tó ṣì.
Ẹ lọ bẹ̀ àwọn òbí yín.
Ìyà ń jẹ mí nítorí ₦1,000.
Ṣé wọ́n ń jí wèrè ṣe díẹ̀díẹ̀ ni? Ó yà wèrè tán pọ́nbélé báyìí.
Irú ọkọ̀ yìí ló máa kọlù ẹ.
Ẹranko kẹ́ranko tó bá dùgbò ẹkùn rẹ wà yìí ló fẹ́ jọ.
Ẹ ti sọ fún àpá àgbọ̀dọ̀ fojú rí mọ́, àwọn òde fẹ́ fojú rí mọ́ nìyẹn ní kẹ́ wọ́ bẹ́ẹ̀ máa ṣe.
Sẹ́yìn lẹ́ pa mi, wọ́n máa ti pẹ́ díẹ̀ lẹ́nu sẹ́yìn.
Ẹ̀yin náà kọ́ lẹ máa pa wá náà sà, ẹ̀yin náà kọ́ lẹ máa pa wá náà sà, ìyá kan ló bá wa náà sà.
Irọ́ mi ò fọlẹ̀, ọ̀nkọ́ Láyọ̀dé ni mo béèrè, àbúrò ni mo jẹ́.
Àbúrò ọ̀gá ni wọ̀ yìí.
Oyún iṣẹ́ kìíní, iṣẹ́ kejì, iṣẹ́ kejì, oyún wa náà.
Olúwa ti ta ni jọ, ṣé inú ẹ ni oyún wà?
Màámi, wèrè, ta ló ya wèrè? Kò sí nǹkan tó ṣe mí, ẹbúra ló dúró tì yìí.
Elédùmarè ò ṣe o.
Ó kò dán olóhùn wíkẹ̀dì.
Màámi, kò sí nǹkan tó ṣe mí, àwọn ọ̀rẹ́ mi tí mò ń rí yẹn mo ń bá sọ̀rọ̀, wọ́n lè dá mi lóhùn.
Ní orúkọ bàbá.
Àmín. Àmín.
Tó bá létí kó gbẹ́ o, tó bá létí kó gbẹ́ tẹ́mi wí o, èmi ń sọ̀rọ̀ nínú òtẹ́ẹ̀lì.
Ok, ẹ̀yin lẹ bí wèrè lọmọ lẹ́ẹ̀mú sọ àti gbogbo ọmọ ológo pátá tó wà ládùúgbò yìí lẹ́yìn ìgbà tó ń wò bímọ o, ó tún kí àwọn ọmọ ológo àdúgbò mọ́lẹ̀ ó fi wọn dájú.
Òṣèré ìjọba yín lára mi.
Odidi èèyàn ni ẹ o. Ẹ gbọ́ báwọn.
Òkìkí ló ń ṣe, òkìkí ló ń ṣe, ṣùgbọ́n wọ́n tó sọ.
Ẹyẹ níbo?
Ẹ má sùn, ẹ má sùn mọ́, ẹ rẹ yẹ.
Ẹyẹ dà.
Ẹyẹ nìyẹn.
Ṣọlá ìburúkú ni ẹ ni.
Ṣé ẹ rí ni?
Ẹyẹ dà.
Òun nìyẹn. Ẹ má sùn mọ́, ẹ má sùn mọ́.
Ṣé lè fẹ́ bọjà jẹ fún wọn ṣé pẹ̀lú ẹ? Ṣé wẹ́rẹ́ ẹ ni?
Ṣé ẹ rí ni? Òun nìyẹn, ṣe bọ́ òun nìyẹn, òun nìyẹn. Ẹ má lọ, ẹ rí ni. Ọpẹ́ wa ti pé méjì.